Name?
My name is Ibiniju Opeyemi.
What class are you?
I am primary 5.
You are in primary 5. Okay, can you pray for us? O lè gbàdúrà fún wa ní Yorùbá, o lè gbàdúrà fún wa ní òyìnbó. Tó o bá màdúrà gbà, tó bá mọ bàbá wa tí ń bẹ lọ́run kà, kó kà á. Tó bá màdúrà gbà, gbàdúrà fún wa ní ṣókí. Ọpẹ́yẹmí àná.
In Jesus' name. Come and be with us. Guide us. Protect our teacher. Do anybody die in our school. Do anybody die in our palace. In Jesus' name we pray.
Can you clap for him? Okay, for him to have prayed, apart from the Christmas gift from the Father Christmas, I'm going to give, what's your name again?
My name is Ibiniju Opeyemi.
I'm going to give Opeyemi another gift. Clap for him one more time.
Tóbi jù ní bàbá o, tóbi jù ní bàbá o. Elédùmarè gbogbo ayé.
What's your name?
My name is Aluko Bose.
Aluko Bose. Okay, Abosede, we want you to pray for us.
Yes.
Okay, you can pray in Yoruba.
Yes.
Gbàdúrà fún wa.
Ní orúkọ Jésù. Bàbá ní orúkọ Jésù. Ọlọ́run jẹ́ ká dàgbà. Jẹ́ ká dògbò. Má jẹ́ ká ẹnìkan kan ṣẹ́kù nínú wa. Kábíyèsí wa náà má jẹ́ kó mọ́tò àbọ̀kadà kó kọlù wọn. Má jẹ́ kán já sínú kòtò. Olúwa bí wọ́n ṣe ń lọ tí wọ́n ń bọ̀, Olúwa jẹ́ kán máa lọ láyọ̀ àti àlàáfíà. Kán máa wá láyọ̀ àti àlàáfíà. Olúwa ṣàánú wa, jẹ́ kí gbogbo wa ká dàgbà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Clap for Bosede. I can see everybody is still love their Kábíyèsí. So I want you to clap for yourself. Okay. Mo fẹ́ ìkan nínú màmá wa àti bàbá wa wọ́n fún wa ládùúrà. Ẹ jọ̀ọ́, màmá wa àti bàbá wa kan wọ́n fún wa ládùúrà. Bàbá wa kan náà. Bàbá wa. Bàbá mo ti mú ìyá wa kan. A fẹ́ bàbá wa kan. Wọ́n fún wa ládùúrà.
Bàbá ní agbára ẹ̀jẹ̀ Jésù, adúpẹ́ lọ́wọ́ yín fún ọjọ́ òní tí ẹ jẹ́ kó ṣeé ṣe. Olúwa gbọpẹ́ àti ìyìn wa. Adúpẹ́ lórí àwọn ògo wọn ẹrẹ ìtẹ́ ìjẹ́ kí ìkọ̀kọ̀ ṣẹ́kù nínú wa. Olúwa lágbára wa gbọpẹ́ àti ìyìn wa. Adúpẹ́ lórí bàbá wa onírè náà tó ṣe ètò yìí tó sì ṣeé ṣe fún wọn náà. Ọlọ́run alágbára wa gbọpẹ́ àti ìyìn wa. Adúpẹ́ lórí ìrìnsodò wọn tí ò má burú dání tá àkábàámọ̀ lórí ayé wọn. Ọ̀run wa gbapẹ́ àti ìyìn wa. Ayérayé Ọlọ́run ìyanu, a fi ètò ilé ọlọ́wọ́ bí a ti fẹ́ máa tẹ̀síwájú.
Àmín.
Ẹ àfi Ògúntìlé Adéníkẹ́.
Òkè ẹ ṣe ìyáàfin Ògúntìlẹ̀, ẹ dàgbà fún wa, ká máa rí yín bá ọ. Ẹ ṣé o. Gbogbo àdúrà tó ti gbà fún wa láàfin, tó ń gbà fún ọmọdé, tó ń gbà fún àgbà, Olúwa fi àṣẹ sí o. Èmi fúnra mi á pè kan náà bàbá wa. Bàbá tí wọ́n mú nǹkan mọ́ ọ gbà, torí kò yẹ ká wọ́kùnrin kìíní rè. Ẹ̀ẹ́n, bàbá ẹ wá síbí á gbàdúrà fún wa. Kò ṣe kankan, ẹ wá síbí ẹ gbàdúrà fún wa tó bá ṣe yé yín.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́jọ́ òní tí ilé ìṣojú gbogbo ẹ̀mí wa. Ọlọ́run wa gbọ́pẹ́ kó gba ẹ̀mí yẹn wa. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá ṣe Father Christmas nílùú Ìrèlè ní Ọlọ́run Elédùmarè má fi lè ṣòfin fún wọn. Jẹ́ kán máa lọ ire, kán máa bọ̀ ire, má jẹ́ kí mọ́tò wọn forí sọgi. Ọlọ́run Elédùmarè níwòye àmọ́dún kátúnṣe kó dùn ju eléyìí lọ nípasẹ̀ Jésù Kristi ọ̀kan náà Olúwa wa. Ọmọya Adébáyọ̀ Ìtàkòkò.
Ẹ gbàdúrà, ẹ pàtẹ́wọ́ bàbá wa àti màmá wa, ẹ pẹ́ fún wa o, a máa rí yín bá o, ẹ ṣeun gan ni. Ok, mo sọ Grace Ibidunni Charity Organization, èyí tí ó tẹ̀dó sí ìlú Èkìtì, tó tún tẹ̀dó sí ìlú òyìnbó, òun ló wá síbí. London ni wọ́n wà, wọ́n tún wà ní Nàìjíríà náà. So a Dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run tó dá àwọn ọmọ yìí sí fún wa, ó máa wà pẹ̀lú organisation yìí náà, tó jẹ́ pé ní ọdún tó ń bọ̀ wọ́n lè ṣe jù báyìí lọ. A lè fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ọkùnrin àti obìnrin, ọmọdé àti àgbà, èyí tí ó dá owó pọ̀ láti jẹ́ kí ohun tí a wá ṣe Christmas yìí kó ṣeé ṣe. Ilé àti ọ̀nà wọn àti iṣẹ́ wọn kò ní dàrú o.